Àbí Fújì iná ọmọ o. Kọ́ èyí tó gbẹ̀gàn lọ́jọ́ sí. Kò sí lókàlítì mọ́ o. Lọ́gbẹ̀rẹ̀ àdèlù lọ, lọ́gbẹ̀rẹ̀ àdèlù, lọ́gbẹ̀rẹ̀ àdèlù. Ṣẹ̀rí pé bá sọ ti lọ́gán. Máa ṣe rí tálẹ́ǹtì ẹ mọ́lẹ̀ òyìnbó. Ìgbé kí ló fi ṣe ọmọ ọ̀gá rere? Igi tí ò wúlò. Iná.
Ẹ jẹ́ ká bomi pa ni.
Omi tí ò serious.
Ẹ jẹ́ ká fi pọtí ni.
Ọtí tí ò nọ́mà.
Ẹ jẹ́ ká gbé fọ́mọ nílé.
Ọmọ nílé tí ò wúlò.
Ẹ jẹ́ ká máa ṣàdúrà fún.
Ọmọ ẹni ò ní.
Burú ká.
Káwá lè fẹ́ kún bàjẹ́ ọmọ bórókó lọ́jọ́ ìpàrọ̀pà. Ọlọ́jọ́ tí ẹ̀rọ táwọn ọgbọ̀n ní alágbó ikọ̀ bá sọ.
Bísí bá ń sùn, tó bá ń sùn ká, ẹ kí ká mọ̀.
Ọmọ bórókó lọ́jọ́ ìpàrọ̀pà. Ọlọ́jọ́ tí ẹ̀rọ táwọn ọgbọ̀n ní sọ fún. Jẹjẹ ọmọ bórókó lọ́jọ́ ìpàrọ̀pà. Ọlọ́jọ́ tí ẹ̀rọ táwọn ọgbọ̀n ní sọ. Ọmọ bọ́rọ̀ kan ló ẹ̀pà rẹ̀ pa ọlọ́jọ́ tí ẹ̀rọ táwọn ọkọ̀ ní ara. Area.
Títí bá ń sùn, tó bá ń sùn ká, ẹ kí ká mọ̀. Kòkòrò kòkòrò kan ń bọ̀.
Ríà olùgbàyè ọkọ̀ yóò ti lé àwa ọmọ bọ́rọ̀ pa lọ́jọ́ ẹ̀pà rẹ̀ pa alọ́jọ́ tí ẹ̀rọ táwọn ọkọ̀ ní ara. Fújì jọ ọlọ́gbẹ́lá bá kàkàlà bí ojú wa lọ́ní àwọn ṣe Áfíríkà ṣúra ìyẹn ní kẹjà jí wá lọ́dọ̀ Fẹ́mi Kútì Alábíà èmi ní 27 of June Paso 2024, ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n oṣù kẹfà 2024 bá sí 2020 àṣìpẹ́ gbogbo wa 2020 blessing fún dédé wa o. Màdìbà máwùlẹ̀ mara Sùlẹ̀ mọ́nà omi aláwọ̀. Ìmọ̀ ẹ̀kọ́ alájì ìsúlẹ̀ o. Lẹ̀ sùlẹ̀ máwùlẹ̀ ní aláwọ̀. Bàbá bọ́sẹ̀ jọgbọ́ ẹ o.
Èmi lálùkọ́ rẹ̀ mi sìn o, ìgbé wọn nù máa rè o. Ọmọ Alábí Pasuma mi babaraka. Ọmọ aláwo máa láìka máa dìgbà o. Mo ní fújì jọ̀bù lèyí o. Ó yá torí mo kọrin mo ní lọ́jọ́ tí mo ti ń kọrin mi ò rí irú Pasuma yìí rí o. Lọ́jọ́ tí mo ti ń kọrin mi ò rí irú màláìka yìí rí o. Àwọn méjèèjì bọ̀ṣọ̀pọ̀ mọ́ọ́dẹ ṣe bẹ̀lẹ̀ lọ́tún bàbá ṣe. Lọ́jọ́ tí mo ti ń kọrin mi ò rí irú Pasuma yìí rí o. Aláwọ̀ bá lájà bá.
Káfíńjì tán sọ. Ó yá sọ bẹ́ẹ̀, Ọlọ́run sẹ́, aláwọ̀ aláyì.
Láìla ìlàlá Muhammadu ya Rasulullah.
Ọlọ́run sẹ́ o, aláwọ̀ aláyì. Mi ò ní dèrò ẹ̀yìn láyé mi. Wọ́n ní sọ pé òun dá òrì mọ́. Ẹni bá ń fẹ́ ru ẹ̀kọ́ ṣàmì àrùn. Ó yá ní tèmi ní tèmi o, yóò jẹ́ bá wọn sí mi ọ̀tẹ̀. Kò jẹ́ bá wọn péjọ. Àbòsí o, ọwọ́ mi máa rè funfun nẹ́rẹ́. Gbọ́, Rẹ̀mí ó kéré o, ṣé wàá kéré? Bàbá Bọ́sẹ̀ ó kéré. Ẹ Màdìbá ó kéré o. Jíbọ́lá Pasuma ó bì tí. Ẹ bàbá yín ó kéré. Tó bá jẹ́ bákan náà lórí. Bàbá yín kò jọ wá. Ẹ sọ fún gbogbo bí síwájú ìlànà. Ẹ asúlùkọ́nù àdúgbò ẹ̀ṣẹ̀ jẹ́ ẹ̀yà. Ẹ ṣẹ̀rí wà báyìí, ẹ̀rí wà báyìí, ẹ̀rí pé àjọṣepọ̀ ní Jíbọ́lá. Ẹ ṣọ́gbà yín o, ẹ ṣọ́gbà yín o, ẹ̀yin lẹ́yìn rekú tó ń powó.
You know? Ibà bíbà.
Ẹ̀dẹ̀ máa sọ fẹ́ ẹ̀dẹ̀ ń bá.
Ibà.
Láṣọ ní kọ́ yé máa díjà sílẹ̀ lánàá.
You know?
Ẹ ṣe bẹ́ẹ̀ mọ̀ kó dáa.
Aláwọ̀ máa lọ́kà bá ń dá sí o. Kó lè dùn náà ní o, aláwọ̀ máa dìbà. Ayé ẹ ló ń ṣe o, ṣayé aláyé máa dìbà.
Iṣẹ́ fújì ó ti kú ní kéré mi àlá bí ó ṣe là kàtàkùn lẹ́jọ́. Ẹ tẹnu mọ́, ẹjọ́ mọ̀ pé tó bá jẹ́ orin fújì ní Pàṣọ Jíbọ́lá Pàṣọ àwọn ò lè bá. Kò sí gbẹ̀gbẹ̀, kò lè wé gèlè, wọ́n gbé gẹ̀ẹ́sì o. Bó bá jọrin fújì Jíbọ́lá ò Pàṣọ. Ẹ já gbogbo music tó kù wọ́n kọ́ wá lọ gbé gẹ̀ẹ́sì Pàṣọ. Ìbọn sílátọ̀ ibi àfọ́ làbáńkà òyìn àmáyà máa ń Pàṣọ. Ọlọ́gbẹ́gùn ni akẹ́bàjẹ́ Pàṣọ. Òjò lè tán, òjò lè parun, òjò lè tán, òjò lè parun. Ẹ sọ fáwọn mísì tó kọ òjò lè tán, òjò lè tán, òjò lè parun, òjò lè tán, òjò lè parun.
Kò ní lè tán o.
Ẹ sọ fáwọn mísì tó kọ òjò lè tán.
Ó tán tì.
Ó yá máa ti máa jọ gbọ́ ẹ. Báwa sí ó, bàbá mi ó, àkàsà báwa sí ó, àlàbí ó, àkàsà ó, ẹ̀wọ̀n rẹ̀ mi ó, àìdè ó, àlùkò báwa sí ó, àlàbí ó, ọ̀gá ńlá, ẹ̀rí fújì aláwọ̀ mi sùlẹ̀. Wọ́n ní máa ṣì wò, máa ṣì fọ́ ọmọ ká o. Rẹ̀mí sì máa ṣì wò, máa ṣì fọ́ ọmọ ká o. Tó bá ṣì fọ́ká, ọmọ èrè á béèrè.
Yébà.
Ìfọ́ká ọmọ èrè á béèrè. Máa ṣì wò. Àlùkò rẹ̀mí sì máa ṣì wò, máa ṣì fọ́. Alábí Òjìbọ́lá gbọ́.
Wọ́n ní ẹ má tu wo ẹsẹ̀ ẹ bá so. Wọ́n ní ẹ má ṣì fọwọ́n ká ẹsẹ̀ ẹ bá wá sí. Tọ̀ìtọ̀ì nation yìí wá. Àjẹ́là.
Ó yá Jíbọ́lá mo ní pé ìlú olóńjà fún. Ọmọ.
Òbí mi àlùkò sọ pé mísìkò mò ń jà fún. Màá dá ẹ lóhùn pé fújì mò ń jà fún.
Ajíbọ́lá o, iṣẹ́ wo ló jà fún náà?
Fújì mò ń jà fún.
Aláwo, iṣẹ́ wo ló jà fún náà?
Wọ́n mi orin fújì ní tèmi.
Ọdẹ má gbẹ wá láyé wa o, ó má gbẹ wá láyé wa. Àwa ọ̀dẹ ní tẹ́láìlẹ́. Iṣẹ́ fújì níṣẹ́ wa. Àdèsí fújì níyàn. Àdèsí fújì níyàn. Lọ́lá wa yìí dùn á gbé wa o. Á gbé wa gbé wa o. Ó yá wá tí máa gbọ́, wá tí máa gbọ́, wá tí máa gbọ́, wá tí máa gbọ́.
Ẹ̀yin èèyàn ẹja tó Súlẹ̀ mọ́nà tún ti dé, Pasuma tún ti dé, Rẹ̀mísì tún ti dé. Lẹ́tọ̀ sàǹsì àti ìjọjọ together, àti ìjọkọrin together. Ẹ̀tọ́ dance, ẹ̀yin èèyàn ẹja tó Súlẹ̀ mọ́nà tún ti dé, Pasuma tún ti dé, Rẹ̀mísì tún ti dé. Lẹ́tọ̀ sàǹsì àti ìjọjọ. Ṣé o ti rí báyìí ojú wa? O ti rí bó ṣe ń lọ, o ti rí bó ṣe wà. Ìbá sọ ẹsẹ̀ ò lọ fà gangan. Àwọn akẹ́yìn tí wàá gbé wàrà fana ò mọ́ káràn wálíà. Àgbéga ńlá làwọn béèrè fún iṣẹ́ gbogbo. Alíà. Ẹ sọ bẹ́ẹ̀. Wàrà fana ò mọ́ káràn wálíà o. Àgbéga ńlá ńlá mo